Aláròye máa wí o.
Ṣé Tinubu ló ń fìyà jẹ yín ni àbẹ́yìn lẹ̀ ń fìyà jẹra yín? Ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà kéèyàn fi sẹ́nu kó dákẹ́ bí àkàrà ayé èsìkẹ́ẹ̀lì ni o. Béèyàn bá ní tiwọn lòun yóò máa rò, tóun ó ronú kú ni. Bó bá sì ronú kú, àwọn tó fìrònú pa á náà ni ó máa dá lẹ́bi lọ́nà ọ̀run. Àwọn èèyàn ń pariwo pé ebi ń pa wọ́n, ìyà ń jà wọ́n, oúnjẹ wọn, àwọn ò rírú ìyà báyìí rí. Ṣùgbọ́n ńgbà tọ́rọ̀ dọ̀rọ̀ ìwọ́de, kálukú jókòó sílé ẹ̀, wọ́n ń retí àwọn tí wọ́n fẹ́ẹ́ forí lakú fún wọn. Kì í ṣe pé wọ́n jókòó nìkan ni o, àwọn púpọ̀ tilẹ̀kùn máwọn ọmọ wọn, àwọn obìnrin gbọ́kọ wọn pamọ́, wọ́n ní ò gbọ́dọ̀ jáde, ṣùgbọ́n wọ́n fẹ́ káwọn ọmọ ọlọ́mọ kan jáde, káwọn dojúkọ̀bọ̀n sójà, kí wọ́n máa fara gba kóńdó ọlọ́pàá, kí wọ́n sì dèrò ẹ̀wọ̀n nítorí pé wọ́n ń jà fáwọn tí ò rán wọn níṣẹ́. Ní gbogbo àgbáyé, ohun táwọn aráàlú fi ń gbara wọn sílẹ̀ jùlọ, pàápàá lọ́wọ́ àwọn ìjọba burúkú náà ni kí wọ́n ṣèwọ́de. Ìwọ́de yìí pẹ̀lú orin tí wọ́n bá kọ tàbáwọn ọ̀rọ̀ tí wọ́n bá sọ ló máa ń firú ìjọba náà hàn, tó máa hàn bóyá àwọn aráàlú kórìíra wọn tàbí wọ́n fẹ́ràn wọn. Ìwọ́de kì í ṣe nítorí láti tìjọba kan ṣubú, bí ó ṣe láti sọ ohun tírú ìjọba bẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe fáráàlú. Bí ìyà bá ń jẹ àwọn èèyàn kan, tí wọ́n bá lè rọ́ jáde dáadáa, ìjọba ó bẹ̀rù, nítorí wọn ó ti mọ̀ pé gbogbo ayé ní ó rí pé ìjọba àwọn kò dáa. Nítorí ẹ̀ níjọba ṣe máa ń fẹ́ paná ìwọ́de kíwọ́de tó bá fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè kan. Èyí táwọn Tinubu sì ṣe yìí kì í ṣe tuntun, bí wọ́n ti ń ṣe káàkiri àgbáyé nìyẹn. Ṣùgbọ́n aráàlú fúnra wọn ni wọ́n mọ ohun tí wọ́n bá fẹ́ ṣe, nítorí àwọn nìyà ọ̀rọ̀ náà ń jẹ, kì í ṣàwọn tí wọ́n wà níjọba. Àwọn tí wọ́n wà níjọba ń gbádùn, wọn ó sì gbádùn títí tí wọ́n fi gbéjọba náà sílẹ̀ ni, àfi tí wọ́n bá lé wọn dànù lójijì. Nítorí kí wọ́n má sì lé wọn dànù lójijì ni wọ́n ṣe máa ń rí pẹ́nu àwọn aráàlú òkò láti ní káwọn ṣèwọ́de tàbí fẹ̀hónú hàn lórí ohunkóhun. Àmọ́ ńgbà tí ìyà tàbẹ́gbin bá ti pọ̀ fáwọn èèyàn kan, kò sóhun tíjọba lè ṣe, wọn ó jáde ṣáá ni. Bóyá ìjọba yìnbọn o, tàbó káwọn kan sẹ́wọ̀n ni o, tàbójú tajútajú ni o, báwọn èrò 10 kan ṣe ń kó sọ́wọ́ àwọn agbófinró làwọn 100 èrò míì ó máa dìde láti rọ́pò wọn. Nígbà náà níjọba ó mọ kinní náà lọ́rùn. Ohun táwọn aráàlú bá sì fẹ́ kí wọ́n ṣe lójú ẹsẹ̀ ni wọ́n ó ṣe é. Ohun tí wọ́n ó ṣe, ohun táráàlú bá fẹ́ ni, nítorí pé wọ́n ó ti rí i pé kò sọ́nà táwọn lè gbà, àwọn èèyàn yìí ò ní gbà. Bí wọ́n ti ń rọ́ jáde yìí náà wọ́n ó máa rọ́ jáde. Àmọ́ tí Nàìjíríà ò rí bẹ́ẹ̀, ayé gbẹ̀fẹ́ la wá, pàápàá ńlẹ̀ Yorùbá tiwa ń bí. Ẹnu lásán la ní bíi tajàkàrà. Bó bá jẹ́lérè fújì bíi Wàsíù Àyìndé, Saheed Òṣùpá tàbálábí Pàṣùmà ló fẹ́ẹ́ ṣeré tí wọ́n ní káwọn èèyàn wá jáde, ẹsẹ̀ ò lè gbèrò ń pápá ìṣeré tí wọ́n bá firú ẹ̀ sí. Kódà àwọn èèyàn ó pọ̀ débìí pé wọ́n lè tẹra wọn pa. Bákan náà wọn ó jíjó àjò láàgùn bí ẹni ayé ń ṣe, tí wọ́n sì máa jowó ní bọ́ńdù-bọ́ńdù. Ìjọba wo ni ó rírú yẹn tí ò ní yà ń jẹ àwọn aráàlú òun? Yóò ti rí wọn bí ẹni tó wà nínú ìgbádùn, bí ẹni táyé dẹ̀ lára. Nígbà táwọn bíi mélòó kan bá wá jáde tí wọ́n ń rìn gbòòrò kiri, tí wọ́n gbéwèé dání pé yà ń jà wọ́n, táwọn ọlọ́jà ń tọjà wọn lọ ń tiwọn, táwọn onímọ́tò ń ṣiṣẹ́, táwọn alákọ̀wé lọ́rọ̀ náà kò kà wọ́n. Báwo níjọba ò ṣe ní fìyà jà wọ́n tí wọ́n bá jáde bẹ́ẹ̀? Wọ́n láwọn tọ́ọ̀gì jáde, wọ́n láwọn tó ń fẹ̀hónú hàn. Tó bá jẹ́ níbi táráàlú ti dìde ni, mélòó wàá ní gbogbo tọ́ọ̀gì tó wà lẹ́kọ̀ọ́ tàbí Ìbàdàn? Nígbà táwọn ojúlówó aráàlú jáde ńlẹ̀ Haúsá, tọ́ọ̀gì wo ló lè dá wọn dúró? Ṣùgbọ́n ní tilẹ̀ Yorùbá wa ń bí, àfẹ́ ohun tó lè dí wa lọ́wọ́ láti ṣiṣẹ́ wa. Báwọn kan ṣe ń jáde lọ ṣèwọ́de, bẹ́ẹ̀ làwọn míì ń bú wọn pé wọ́n kórìíra Tinubu ni, ọ̀tá Yorùbá ni wọ́n, wọn ò fẹ́ kí Tinubu ṣọdún 8 ni. Èèyàn ń ṣọdún 4 kò tí ì ṣe yanjú. Àwọn kan nínú wa ti ń bá ronú ọdún 8. Síbẹ̀ wọ́n á ní yà ń jà wọ́n, wọn ó máa dààmú àwọn ẹbí wọn, àwọn àbúrò àtàwọn ọmọ wọn, nítorí wọn ó máa lọ sílé wọn lọ tọrọ owó. Wọn ó sì kó wàhálà àti ìdààmú ayé wọn tí wọ́n fọwọ́ ara wọn fà bẹ́lòmíì. Wọn ó lọ́lọ́run ti rí ìdílé àwọn lólòṣì kó tó rán tọ̀hún sínú ẹbí àwọn. Bí àwọn yìí kan náà ni wọ́n ń gba náírà kan gba náírà 2 lọ́wọ́ àwọn olóṣèlú, táwọn olóṣèlú ọ̀hún wọlé tán tí wọ́n ń fìyà owó tí wọ́n gbà jẹ gbogbo ìlú. Síbẹ̀ náà, àwọn èèyàn náà ò ní torí ẹ̀ sinmi, wọn ò sì jẹ́ jáde péjọba rẹ̀ kò dáa. Kàkà bẹ́ẹ̀, wọn ò máa bá wọn tí wọ́n bá ń ṣèwọ́de ni.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn fàájì jáyé yín lọ, tẹ́ ẹ lè jáde sọ pé ìjọba tí ò dára ò dára. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ẹlẹ́yàmẹ̀yà jù sí àtòṣì tó ń bá yín jà yìí lọ. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn láti máa kó wàhálà ìríjẹrímu yín bẹ́ẹ̀ lòmíì bó kànràn kẹ́ ẹ dojúkọ̀jọba tó kó bá yín. Ṣé Tinubu ló fìyà jẹ yín ni àbẹ́yìn lẹ̀ ń fìyà jẹra yín? Bẹ́ẹ̀ kò sì ṣọ́ra kẹ́ ẹ ló làákàyè. Ìyà náà ó jẹ yín dórí àrọ́mọdọ́mọ ni, kì í ṣọ̀rọ̀ èpè o. Bẹ́ẹ̀ kì í ṣe ẹnìkan ló fà á fún yín. Ohun tẹ́ ń fọwọ́ ara yín fà sọ́rùn ara yín ni. Kọ́lọ́ọ̀ má jẹ́ kó pẹ́ kó tóó yé yín o. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.